Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ní èní, a máa sọ̀rọ̀ nípa Power BI. Kí ni Power BI gangan? Power BI jẹ́ irinṣẹ́ ìtúpalẹ̀ data tí Microsoft ṣe àgbékalẹ̀, tí ó fún láyè àwọn olùmúlò láti ṣe ìwòran, láti ṣàkóso àti láti ṣe ìtúpalẹ̀ data ní ọ̀nà tí ó rọrùn tí ó dẹ̀ múnádóko. Ó ń lo àwọn ẹ̀yà ara ẹ̀rọ tí ó lágbára láti gba data láti oríṣiríṣi orísun bíi Excel, bíi SQL, bíi CSV, bíi notebook wa. Pẹ̀lú Power BI, o lè ṣẹ̀dá àwọn ìwòran, o lè ṣẹ̀dá dashboard àti àwọn ìròyìn tí ó ní agbára tí o lè pín pẹ̀lú àwọn tẹ́ jọ ń ṣiṣẹ́ àbí àwọn ẹgbẹ́ ẹ. Ó tún fúnni ní agbára láti ṣe ìtúpalẹ̀ data ní àkókò gidi, èyí tí ó ṣe ìrànwọ́ fún àwọn ilé iṣẹ́ láti ṣe ìpinnu tó dára jùlọ láti lórí àlàyé tó dájú. Ju gbogbo ẹ̀ lọ, Power BI jẹ́ irinṣẹ́ tí ó wúlò fún àwọn businesses àti fún individuals tó fẹ́ ní òye díẹ̀ nípa data wọn láti mú àwọn ìlànà ìpinnu wọn pọ̀ sí. Ṣé kí a lọ wo bí Power BI ṣe ń ṣiṣẹ́? Ó yẹ jẹ́ kí a lọ wò ó. Tí a bá ṣe ṣí Power BI wa, a máa rí screen yìí níbẹ̀. Screen yìí ní interface home page wa. A máa rí file, home, insert, modeling, view, optimize àti help. Ṣùgbọ́n a wá sí ibí láti wá lo Power BI láti fi ṣiṣẹ́ ni. So a máa lọ síbi tí iṣẹ́ yẹn wà. Láti mú data wọlé, a máa wá sí ibi báyìí tí wọ́n kọ get data sí. A máa click arrow tó wà níbẹ̀ yẹn. Tá a bá ní iṣẹ́ ní Excel workbook, a máa click ibi báyìí, Excel workbook, ó máa mú iṣẹ́ wa wọlé fún wa. Ṣùgbọ́n ní èní, a máa lo CSV. Mo ní file CSV kan tí a lè lò. So a máa click CSV níbí. Tá a bá ti click CSV yẹn, ó máa ṣí àwọn nǹkan tá a fẹ́ lò fún wa. Ká a fẹ́ lo sample data níṣẹ́ ní. A máa click lórí data tá a fẹ́ lò, a máa tẹ open. Tá a bá ti tẹ open yẹn, ó máa load gbogbo ẹ̀ fún wa ní orí screen báyìí. Tó bá jẹ́ pé table yẹn tẹ́ wa lọ́rùn bó ṣe wà yìí, straight away a máa wá sí ibi tí wọ́n kọ load sí, a máa click load. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a mọ̀ pé table yìí nǹkan kan ṣe, tó bá jẹ́ pé a fẹ́ yọ gbogbo blank ibẹ̀ kúrò, or a fẹ́ treat table yẹn in any way possible, a máa wá sí transform data níbí. Ṣùgbọ́n kí á kọ́kọ́ fi ìyẹn lẹ̀ ná. Ọ̀nà míì tí a tún lè gbà láti fi mú data wọlé is a tún lè lo bíi web. Bẹ́ẹ̀ ni, a lè mú data wọlé láti web page. Tí a bá click web page yẹn báyìí, ó máa fún wa ní option pé ṣé a fẹ́ basic ní àbí advanced. Ká dẹ̀ enter website tí a ti fẹ́ mú data wọlé. Mo ní website kan tó wà ṣíṣí lọ́wọ́lọ́wọ́ báyìí tí a lè lò. Worldometers. Ká ní pé à ń wá GDP by country, gross domestic product by each country. A rí pé website yìí ní data nù. Nǹkan tá a máa ṣe ni pé a máa copy website yẹn lókè. A máa copy URL link yẹn lókè. A máa gbé wá sí Power BI wa. A máa paste ẹ̀ síbẹ̀. A máa tẹ OK. Tá a bá tẹ OK yẹn, ó máa fún wa ní oríṣiríṣi tabs àbí other links tó wà nínú website yẹn. Ṣùgbọ́n nǹkan tá à ń wá is GDP by country. So a máa mú ní tá à ń wá yẹn, a máa tẹ connect. Tá a bá tẹ connect yẹn, ó máa lọ gbé gbogbo data yẹn wá fún wa. Òun ló kọ síbẹ̀, ó sọ "Connecting. Please wait." Okay. Tó bá ti load data tán, ó máa fún wa ní oríṣiríṣi options ní ìgbà yìí. Ó máa da kí a máa click kíní yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Not kò ń ṣe check box yìí la máa wò. Ká click ẹ̀, ká wo nǹkan tó wà nínú nǹkan tó ń suggest fún wa. Code lélẹ̀, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. Gbogbo eléyìí, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. Table la need. Table tá a need lélẹ̀. Ó lè tún bí table mi máa tún wà níbẹ̀, ó lè sọ fún wa pé suggested table kan náà ló wà nínú website tó wà nínú link tá a lò yìí. So nǹkan kan náà ni méjèèjì tó wà lókè yìí. So ká mú table one. Tá a bá ṣe click table one yìí, ó máa fún wa ní preview nǹkan tó wà níbẹ̀. Tó bá ti dá wa lójú pé nǹkan tá a fẹ́ lò nìyẹn, a máa wá check box yẹn. A máa wá tẹ load àbí transform. Bí a ṣe ń load web data nìyẹn. Ká nípa tó bá fẹ́ load example, ká ní pé a ní irú Data wa tá a ní lórí notepad wa, a tún lè load yẹn náà bí a máa lọ sí text/csv. Tá a bá wá síbí, a máa rí níbí text document, a tún lè load yẹn náà wọlé báyìí. Ṣé ti rí bẹ́ẹ̀? Ó load láti orí text yẹn wá. Again, tó bá yẹ pé ó tẹ́ wa lọ́rùn, a máa tẹ load. Tí ò bá dẹ̀ tẹ́ wa lọ́rùn, a máa tẹ transform. Ẹ jẹ́ kí a kọ́ transform, ká lọ wo nǹkan tá a lè change nígbà náà. Ká kúkú lo data yìí fún nǹkan tá a máa ṣe lénìí. Irú bí a ti ní row 3 yìí, a ní blank. Ní quantity sold, a ní null bí kan, a máa tún a ní null níbí náà. Ẹ jẹ́ ká lọ transform data yẹn. So tí a bá ti click transform, ó máa gbé wa wá sí Power Query. Nínú Power Query yẹn, láti lè change oríṣiríṣi nǹkan, láti lè pààrọ̀ oríṣiríṣi nǹkan. Irú ẹ jẹ́ ká kọ́kọ́ wo date format yẹn náà. Ṣé date format yìí wà okay? Okay, date format ó wà okay. Order ID, kò sí nǹkan tó blank níbẹ̀. Ká kọ́kọ́ yọ gbogbo nǹkan tó blank kúrò náà. Tá a bá wo ìsàlẹ̀ yìí, a máa rí pé a ní 11 columns. Nísàlẹ̀ Power Query, a ní 11 columns àti 40 rows. Yeah? Okay, so customer ID, there is no blank. Another way tá a fi lè wo bí blank wà níbẹ̀ ni a máa click ibi. Ó máa sọ nǹkan tó wà níbẹ̀ fún wa níbí. Tó bá yẹ kí blank wà níbẹ̀ ni, tó bá yẹ kí blank wà níbẹ̀ ni, ó máa fi hàn wá. So ẹ jẹ́ kí a máa wo gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Eléyìí náà ò ní blank. Product category ó ní blank. A lè sọ pé kó remove empty rows. Yeah? Ẹ rántí pé 40 rows la ní so far. A lè ní kó remove empty rows. Ṣé ẹ báyẹn, ó ti reduce sí 39 rows. So ó mean pé row kan péré ló empty nínú column tá a wà yìí. Ká tún wá sí ibi ìbàyìí náà, product name, eléyìí ò ní blank. Quantity sold, null kan wà ńbẹ̀. Yeah, a tún lè kọ remove empty. Ó ti yọ bẹ́ẹ̀. Null, obviously null means empty. So ó ti yọ bẹ́ẹ̀. Ẹ rí pé rows wa ti, tí a bá wò sàlẹ̀ bẹ́ẹ̀, pé rows yẹn ó ti reduce sí 37 rows. Ká tún wá wo bí null kan tó wà ńbẹ̀ náà, àwa tó remove empty. Okay, so bí a ṣe ń yọ empty rows nìyẹn. Tó wá pa tó wá ní bẹ́ẹ̀ bí column kan tá a fẹ́ delete tá a need ńbẹ̀. Ẹ jẹ́ ká wo column tá a tó possible ká má need. A máa need gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó yẹ ká fẹ́ yọ, ká ní ká fẹ́ yọ bóyá bí customer ID yìí kúrò. A kàn máa wá sí, a máa highlight column yẹn, a máa right click. Tá a bá ti right click ẹ̀, tá a bá kọ lókè níbí, ó kọ síbẹ̀, ó ní remove. Tá a bá click remove yẹn, ó ti yọ fún wa bẹ́ẹ̀. Wọ́n tá a bá wá sí ẹ̀gbẹ́ níbí, a máa rí pé gbogbo step tá à ń take, gbogbo step tá à ń take so far, ó ń kọ sílẹ̀ fún wa pé step by ẹ ti take o, ẹ ti yọ, ẹ ti filter row, ẹ ti ṣe kíní kan. So remove column tá a ṣe last yẹn, a kàn lè undo ẹ̀. Bọ́n ṣe ń undo nǹkan ni a máa click X tó wà lẹ́gbẹ̀ẹ́, ó máa undo ẹ̀ fún wa. Tá a bá pa tó wá clean data wa tán, tó ti dá wa lójú pé okay, nǹkan tá a need lélẹ̀, a máa wá sí òkè níbí, níbi tí wọ́n kọ close and apply sí nínú home column yìí náà ni. Tá a bá click nǹkan tó wà lókè, ó kàn máa close and apply ni. But tá a bá click drop down arrow, yóò máa fi gbogbo nǹkan tó wà níbẹ̀ hàn wá. Ṣé a fẹ́ close lásán ni, ṣé a fẹ́ apply ni, ṣé a fẹ́ close and apply ni? But in this case, a ti ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, so a fẹ́ close and apply. So bá ṣe close and apply yẹn, ó máa load data yẹn fún wa ní orí Power BI properly. Okay, so ó ti load ẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn. Bá fẹ́ kó dáa lórí pé ó ti load ẹ̀ fún wa, a máa wá sí ẹ̀gbẹ́ bí níbi tó kọ data sí ní far right, níbi tí data wà. Tá a bá click eléyìí la ṣe load wọlé, sample data. Tá a bá fẹ́ wo data yẹn, a máa click drop down yẹn báyìí, a máa rí gbogbo column tó wà ní data yẹn bẹ́ẹ̀. Torí pé a load nǹkan wọlé láti website lẹ́ẹ̀kan, ní tá a load wọlé láti website lélẹ̀, ṣùgbọ́n àwùlẹ̀ ní ìdí ẹ̀, so jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. Now, àwọn table tá a load wọlé, tá a bá fẹ́ rí wọn, A máa wá sí lẹ́gbẹ̀ẹ́ mi ní on the left hand side, lápá òsì wa. Ó níbi tó kọ report view sí. Report view yẹn mean pé ibi tó wà yìí, ibẹ̀ láti máa build. Mo mean pé ibi tó wà yìí láti máa build report wa. Àwọn visuals tá a fẹ́ lò yìí, ibẹ̀ láti máa build ẹ̀. Lábẹ́ ó kọ table view síbẹ̀. Table view yẹn, ibẹ̀ ni ó ti máa display àwọn table tá a mú wọlé fún wa. Kò tẹ̀ ń ṣe lè la fẹ́ lò yá, ká tẹ̀ ọkọ̀ delete eléyìí náà. Tá a fẹ́ delete eléyìí, a kàn lè wá sí ellipsis tó wà níbí. A máa yọ, a máa kọ delete from model. A ní ti table yìí. Sample data ní nǹkan tá a fẹ́ lò. Tó máa fi table yẹn wà níbí. Tá bá ti display table yẹn tán, tó wá pa table nǹkan tí ò tó dáa tá tó fẹ́ change ńbẹ̀, a máa tún wá sí transform data lókè níbí. A máa click transform data, ó máa tún ṣí Power Query yẹn fún wa. Ṣùgbọ́n a ní nǹkan tá a fẹ́ change, so ẹ jẹ́ ká kàn pàdé bẹ́ẹ̀. Close. So table view lélẹ̀. Lábẹ́ table view, ó ní nǹkan tó ń pè ní model view. Model view yẹn ló máa ń create, ibẹ̀ láti máa ń create relationship tó wà láàrin table. Tó bá pa ní table bíi mẹ́ta tàbí wọlé, inú model view yẹn láti máa create relationship wọn, bọ́n ṣe relate mọ́ra wọn. Ká ní pé table kan wà tó tún jẹ́ customer details. Nínú customer details yẹn, ó lè ní customer details yẹn máa ní customer ID, customer name, customer kìíní kan. A máa wá fi customer ID yẹn àbí customer name, a máa link ẹ̀ mọ́ table kejì yẹn. Ní abẹ́ model view, a ní DAX query view. DAX query náà ń pè bí code la máa kọ́ ńbẹ̀. Ok, so ká padà wá sí report view. Ká nípa fẹ́ build database wa. Yeah, a máa wá sí data, a máa click drop down, ó máa fi wo nǹkan tó wà níbẹ̀ hàn wá. Ṣùgbọ́n ká tẹ̀ tó build table àtọ̀, bí èmi ṣe máa ń ṣiṣẹ́ tèmi o, mo máa ń láti design table mi náà. Ṣé yé yín? So máa wá sí insert, shape, design lásán leléyìí o, bó bá ṣe wù yín lẹ ṣe lè ṣe léyìí. Bí èmi ṣe máa ń ṣe tèmi lélẹ̀. Mo máa insert text box. Text box mo fẹ́ lò kí la porúkọ table wa? Shoprite, Shoprite sample data. I change font here, make it bold, change font, calendar 36, ká center ẹ̀. A lè gbé yẹn wá sí, a lè gbé wá sókè níbí. Yeah? So a ti ní title report wa bẹ́ẹ̀ yẹn. Nǹkan tá a tún lè kọ́kọ́ ṣe, tá a bá wá sí visualization yìí, wọ́n ń pe nǹkan kan ní slicer. Slicer yẹn, òun ló máa ń jẹ́ kí a lè just bórúkọ ẹ̀ ṣe sọ slicer, òun ló máa ń jẹ́ kí a lè slice iṣẹ́ wa sí nǹkan tá a bá fẹ́. Ẹ jẹ́ n máa ṣe fún yín lọ kí n máa ṣàlàyé lọ bẹ́ẹ̀. Tá a bá click slicer báyìí, ó ti gbé slicer sí orí page wa. Tó bá yẹ pé iṣẹ́ tá a fẹ́ ṣe, a fẹ́ máa gé, bóyá ká fẹ́ wo iṣẹ́ tó nǹkan tó ń ṣẹlẹ̀ ní January, ní àwọn kan ṣe báyìí náà. Date dà? Ok, date lélẹ́yìn bí. So mo ti mú date sínú slicer yẹn. A lè change format slicer wa. A lè wá sí bá format your visuals, slicer settings. Irú slicer tó bá wù wá la máa pick. Irú eléyìí in between, a lè move, no, not that, not this. A lè move kíní, ó máa sọ fún wa ìgbà tí a fẹ́ kí ẹ jẹ́ kọ́kọ́ ẹ jẹ́ expand ẹ̀ kẹ́ wo bó ṣe rí dáadáa. A lè choose date report tá a fẹ́. In this case, a fẹ́ gbogbo ẹ̀. Tó yẹ ká fẹ́ lo slicer yìí or a fẹ́ lo bóyá bíi tile tó yẹ pé ó máa list gbogbo date yẹn fún wa, a kàn lè mú pé okay, kó a kàn fẹ́ report January 2004 nìkan, or a kàn fẹ́ report 21st of February, or ẹ máa pick any date tó bá wù yín. A dẹ̀ lè wá sí Vertical list, ó máa fún wa list gbogbo date yẹn, so a lè mú report tó bá wù wá, a lè mú date tó bá wù wá again. But èmi prefer, gbogbo ẹ̀ ṣe pọ̀ yìí, mo máa ń prefer láti lo drop down. Drop down yẹn, tó bá ti click drop down, a lè mú date tó wù wá níbí. So in this case, ó pè wá ká lo between yìí, so that way a lè mọ̀ pé láti date tó wà lókè yìí o, láti date tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí sí date tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí ní report tá a fẹ́ ṣe. Range, eléyìí máa fún wa ní range tó yẹ. A máa mú slicer wa, a máa gbé sí side kan. Then wọ́n ń pe àwọn nǹkan kan ní KPI, key performance indicators, àwọn nǹkan tó ṣe pàtàkì nínú report. A máa display àwọn yẹn as cards. Card lélẹ́yìn bí ọ̀nà kan 1 2 3 sí. Tá a bá click card, ó ti fún wa ní card format bẹ́ẹ̀. Ká gbé wá síbí. Wọ́n á láti align gbogbo nǹkan tí a bá gbé síbẹ̀. So card wa ló wà níbí bó ṣe wà yìí. Kí la fẹ́ fi sínú card yẹn? A lè fẹ́ wo sales amount. Bá a ṣe check sales amount yẹn, ó automatically sum gbogbo amount tó wà nínú sale yẹn. So nǹkan tó ń sọ fún wa ni pé nínú gbogbo date tá a pick yìí o, gbogbo nǹkan tó tà ní date yẹn, 6 million ni. 6 million ni. Yeah, that's one. Tó bá tó wá wo kí ni dáadáa, máa rí pé gbogbo ẹ̀ kàn blend mọ́ra wọn ni, kò sí yàtọ̀ ńbẹ̀. Another way to design this is, a máa tún wá sí, a lè wá sí format your visuals again. A máa lọ síbi general, bóyá bí effect, a lè fún ní visual border, a lè fún ní shadow. Tètè bẹ́ẹ̀, that way ó jẹ́ kí àwọn kìnìún yẹn yàtọ̀ síra wọn, jẹ́ kó yàtọ̀ síra wọn. Kàkà kí a máa ṣe fún gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, a lè click kìíní báyìí. Tá a bá fẹ́ kí the same shadow yẹn àti the same wall border yẹn kó wà ní eléyìí náà, bá ṣe click eléyìí yẹn, máa wá sí, ẹ máa rí paint brush kékeré kan bì, ẹ máa click paint brush yẹn, máa fi click inú bí náà. Tó mìíràn pé ó copy format nǹkan tó wà níbí, ó gbé sí next one. Another KPI tá a tún lè mú, another important data tá a tún lè list sókè níbí is, ẹ ká tó lo card, ká tó fi lè síbí. Another thing tá a tún lè mú, tá a tún lè lókè níbí is bóyá bí a mọ̀ pé ₦6 million ní gbogbo nǹkan tó ń tà ní period yẹn, ṣùgbọ́n ọjà mélòó ni wọ́n tà ní time yẹn? A máa wá sí bá ṣe click yín báyìí, kí ló wà níbí tá a lè fi ṣe, tá a lè fi ka oye ọjà tó ń tà? Quantity sold, ó ti wà níbẹ̀ already. A máa check quantity sold yẹn. Sum of quantity sold, 80. A mọ̀ pé nǹkan 80 náà tà. A máa tún láti format nǹkan tá a ṣe yẹn, a tún lè wá sí clipboard yẹn, a tún paste ẹ̀ síbẹ̀. Boom. Okay, so a ní láti arrange kìíní kí ó look nice lórí dashboard wa. Bóyá kí n arrange ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bí. Ok, so a ti ṣe yẹn tán bẹ́yẹn. Kálíkùn bí wá pé ìlú wo ló tajà jù nínú gbogbo àwọn ìlú tó wà ní orí data tá a ní? Ìlú wo ló tajà jù? Nǹkan tá a need ní báyìí. First thing tá a kọ́kọ́ need, sales amount. Yeah. Sales amount. Ó ti fún wa ní sales amount, ó ti fún wa pé 5.8 million ní gbogbo nǹkan tá a tà so far. Ṣùgbọ́n nínú 5.8 million yìí, ìlú wo ló, báwo ni àwọn ìlú yẹn ṣe tajà sí? A máa wá sí ìgbà, a máa check city náà. Ẹ̀rí kó ti break it down fún wa lóríṣiríṣi ìlú tó jẹ́. But bó ṣe wà yìí, a rí dáadáa náà, a mọ ìlú tó ṣe dáadáa jù. I mean, a mọ ìlú tó ṣe dáadáa kan, a lè rí ìgbà pé Lagos State ló ṣe dáadáa jù, or I mean Lagos State ló ṣe dáadáa jù, or Jos ló ṣe dáadáa jù, or whatever. Now, kò sí nọ́mbà kan lórí ẹ̀ tá a fi lè mọ nǹkan tí wọ́n tà.
So àyìn bá ṣe wà nínú visuals yẹn, a máa wá sí format your visuals. Ṣe rí mi báyìí? Data labels, a máa click ẹ̀ on. So níbẹ̀ yẹn, ó máa list gbogbo nǹkan tí wọ́n tà, exact number tí wọ́n tà. Tó bá tún wá jẹ́ pé àtò wá fẹ́ bóyá bíi 0.0, bí eléyìí sì ń kọ 2.07 million, but figure yẹn gan la need. Máa wá sí data labels yẹn báyìí, máa wá sí value yẹn, value yẹn ṣe wà yẹn, máa change ẹ̀ sí ẹ máa kó fún wa ní nọ́mbà oye nǹkan tí wọ́n tà gan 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 gan. Tó yẹ yín bẹ́ẹ̀. Tó bá tún wá jẹ́ pé bó ṣe wà yìí náà, tá a tó wá fẹ́ jẹ́ kí image yìí kó wà, kó ṣe dáadáa, kó ṣe yúnyún, kó beautiful jù báyìí lọ, a lè format àwọn kíní lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn bars yìí, a lè format lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà. A tún wá sí visualization, yeah, columns. Lagos, ẹ jẹ́ ká filẹ̀ bó ṣe wà yìí. Jos, ẹ jẹ́ ká change Jos sí bóyá bí colour mi, ká change ẹ̀ sí black. So this way, straight away, I rí what is what. Tó bá yẹ pé visual yìí nìkan la fẹ́ ṣe, àti ṣe tán, ẹ jẹ́ ká format visual yẹn kó náà ní edges, ká ṣe ní the same size. Bye. Àti ṣe visuals nìyẹn. Ṣùgbọ́n tó yẹ kó ṣì kù tá a fẹ́ ṣe, a máa resize ẹ̀. Kó tó wá ní pé ká tó wá ní pé a tó wá ní nǹkan mìíràn tá a fẹ́ ṣe, báyà a fẹ́ wo bí each category ṣe perform, a lè bẹ̀rẹ̀ all over, ká click category àti sales amount, or a lè copy visuals bó ṣe wà yìí. A máa wá sínú ẹ̀, a máa right click, copy, copy visuals. A máa wá sínú inú blank space, click inú blank space yẹn, click inú blank space yẹn, a máa tẹ Control V, ó ti paste ẹ̀ fún wa nìyẹn. So table yẹn ti wà duplicated, ṣùgbọ́n the same figure tá a need mi kọ́ la need bí, so a máa láti change kìíní yẹn síra wọn. In this case, a máa yọ city kúrò, a máa wá click product category. Àwọn ìwé category mẹ́ta ló wà níbẹ̀, so ó ti split ẹ̀ fún wa bẹ́ẹ̀ pé bí category kọ̀ọ̀kan ṣe perform lélẹ̀, bí category kọ̀ọ̀kan ṣe perform lélẹ̀ throughout those states. Irú visuals yìí báyìí sìn, tó jẹ́ pé nǹkan ẹyọ mẹ́ta péré ló wà níbẹ̀, tó dẹ̀ ń compare ara wọn síra wọn, ó máa pè ká lo nǹkan bíi pie chart àbí donut chart. Ẹ jẹ́ ká lo donut chart yẹn. Ṣe rí bẹ́ẹ̀? Ó ti split gbogbo ẹ̀ fún wa bẹ́ẹ̀, so a mọ what is what. A mọ̀ pé electronics ló tóbi jù ńbẹ̀, then home goods ló tẹ̀lé, then clothing ni ó ṣe olórúpò. Ká ní pé visuals méjì la fẹ́ ṣe, a máa center gbogbo ẹ̀, a dẹ̀ mọ̀ pé iṣẹ́ wa ti tán bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá tún kù, a tún máa add ẹ̀ mọ́. So far, a ti ṣe bọ́n ṣe ń import, a ti ṣe bọ́n ṣe ń import data sínú Power BI, a ti ṣe bọ́n ṣe ń clean data nínú Power Query, a ti fi hàn wá, a ti fi table view hàn wá, a ti fi table view hàn wá, a ti fi report view hàn wá, a ti fi relationship model view hàn wá, ibi tí relationship máa ń ṣẹlẹ̀. A dẹ̀ ti sọ nǹkan tí DAX query jẹ́. Ẹ jẹ́ ká tún fi hàn kan hàn wá. Ó tún ní nǹkan tí wọ́n ń pè ní grouping ní orí Power BI. Ẹ jẹ́ ká move àwọn table yìí sókè báyìí, I mean àwọn visuals yìí, ká move ẹ̀ sókè báyìí, ká fún ilé láyè láti ṣe nǹkan mìíràn. Irú region yìí, a ní oríṣiríṣi region níbí, ṣùgbọ́n tó jẹ́ pé a ní region yìí, tó jẹ́ pé wọ́n fún wa ní data region yìí, tó jẹ́ ká láti create ẹ̀ fúnra wa ni. Ẹ jẹ́ ká delete ẹ̀ báyìí, remove. A láti lo city láti create region. Ok, So a mọ̀ pé nínú city yìí, ẹ jẹ́ ká lọ sí table view ká lọ wò. A mọ̀ pé nínú city yìí, a ní oríṣiríṣi cities ńbẹ̀. A ní Jos, Lagos, Abuja, Port Harcourt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé a ní region, tó a fẹ́ create region fún wa, a máa lọ sí orí city báyìí. A máa tẹ right click, máa wá sí new group. Yeah? New group yẹn, a ní in list. Wá ṣe ní in list báyìí. Ok, so jẹ́ ká wo àwọn cities tó wà ní north. A mọ̀ pé Abuja north ló wà. A dẹ̀ mọ̀ pé Jos, ṣé Jos, ṣé north ní Jos wà? Ká ṣáà ní pé Jos, ká ṣáà pé north ló wà. So a mú Abuja, a máa tẹ control key wa lórí keyboard, a máa hold it down, a máa tẹ Jos náà. So ó máa mú àwọn méjèèjì yẹn. A máa wá ìsàlẹ̀ bí a máa kọ group, a máa tẹ group, boom, ó ti group Abuja àti Jos together bẹ́ẹ̀ yẹn. Tá a fẹ́ name ẹ̀, a máa wá sí ibi tá a kọ níbi ibi òkè níbí, a máa double click, á pè yẹn ní north. Okay, Calabar, Enugu àti Port Harcourt, ká pè àwọn yẹn ní east. Mo mọ̀ pé àwọn kan wà ní south west àti east west àti whatever tó ń jẹ́, ṣùgbọ́n ká kàn pè wọ́n ní east. Lagos and Ìbàdàn, ká group àwọn yẹn as south west. So ká sọ wọ́n ní orúkọ tó ń jẹ́. So àti group wọn bẹ́ẹ̀, a máa tẹ OK. Tó bá ti ṣe OK yẹn tán, ó máa fún wa ní city yẹn in groups. Ẹ pé a ní city níbí, a lè ní city groups níbí. Yeah? Tó bá wù wá o, a lè rename group yẹn. A lè rename ẹ̀ báyìí, ká lè rename ẹ̀ bí àti ní region yìí wà ká rename ẹ̀ di region 2. Tó ká nípa fẹ́ lo region yẹn as in a report, àwọn region sales amount. So ní gbogbo region yẹn, a mọ̀ pé south west ní Lagos àti Ìbàdàn ló wà nínú ẹ̀. Nínú Lagos àti Ìbàdàn yẹn ni wọ́n ti ta gbogbo eléyìí. North yẹn, mọ̀ pé Jos àti Abuja ló wà níbẹ̀. Nínú Jos àti Abuja yẹn ni wọ́n ti ta gbogbo eléyìí. Ní east, I think it was Calabar, Port Harcourt àti Enugu náà ti ta gbogbo eléyìí. So a máa mú visual tá a fẹ́, bóyá ká lo bóyá bí pie chart. Can increase sizes. Okay, so yeah, format visuals. So kò jẹ́ bóyá jẹ́. Tẹ́ bá notice àwọn title yìí náà, àwọn title yẹn, wọ́n máa kọ explanation nǹkan tá a ṣe fún wa according to bá a ṣe mú lórí data yìí. Ṣùgbọ́n tó yẹ ká fẹ́ change ẹ̀ fúnra wa, tó yẹ pé bóyá kọ síbẹ̀, sum of sales amount by region 2, tó yẹ ká fẹ́ change title yẹn bẹ́ẹ̀, a máa click lórí ẹ̀, máa wá sí format visuals, general, title. A lè change the title yẹn bí by region, ká fi lẹ́nu region. Inú title yẹn náà lè rí, a lè lo, ẹ máa wo, a lè lo divider by, a lè tún ṣe kí ni, a tún lè center, a lè bold ẹ̀, nǹkan tó bá wù wá ká ṣe sí, a lè format ẹ̀ bó ṣe wù wá. Jẹ́ ká ṣe eléyìí náà bẹ́ẹ̀. Format, divider, no, divider on, make it bold, centered. Ká tó ṣe eléyìí náà bẹ́ẹ̀. General, title, bold.
Divider on centered. Ṣé ti rí mẹ́rin? Inú visualization format yìí, tá a bá ti click yìí, visual tàbí inú visualization format yìí, a lè ti beautify visuals wa. Bá máa ṣe fẹ́, bó bá ṣe wù wá ká ṣe ṣe, kó ṣáà ti fine, kó ṣe fine yẹn la fẹ́ jẹ o, kó ṣáà ti wà clear sí stakeholder tó wá máa wo report yẹn. Ẹ ká padà sórí slicer for a second. Slicer tá a ṣe lẹ́ẹ̀kan yẹn, date tó wà nínú slicer yìí, 15/01/24 to 23/02/24. So this data here tá a ní is for a space of one month, láti 15th of January sí 23rd of February. Wọ́n yẹ pé ohun kan tá a fẹ́ lò fún yẹn, tá a fẹ́ lo, a fẹ́ wo bóyá bí one week. So this is from the 15th to 24th of January. A máa move slicer yẹn síbi tá a fẹ́ sí. A máa rí pé gbogbo nǹkan tó wà nínú table yìí máa change, gbogbo nǹkan tó wà nínú visuals yìí máa change, gbogbo ẹ̀ pátápátá ló máa change. So ó mọ̀ pé slicer yẹn ó interact pẹ̀lú gbogbo visuals tó wà, gbogbo visuals tá a bá ṣe lórí page yìí nìkan. Tá a bá create page míì, kò sí visuals ńbẹ̀, kò lè sí slicer ńbẹ̀. So gbogbo nǹkan tá a bá ṣe ní orí slicer first page yẹn kò ní apply sí second page because kò sí slicer níbẹ̀. Tó ti yé yín bẹ́ẹ̀. Tá a bá fẹ́ save iṣẹ́ wa, máa wá sí file, save as, browse this. A máa wá sí browse this device tó wà nísàlẹ̀ níbí. Yeah. Ẹ máa rí pé save as type yẹn ó láti jẹ́ Power BI file. Yeah. Wọ́n á kọ síbẹ̀ title nǹkan tá a fẹ́ ṣe, Shoprite sales report. Then aṣáàtúntò tá a máa wọ́n tá a save ẹ̀ sí, save. Ẹ máa wo òkè lókè pátápátá yẹn, ó kọ síbẹ̀ pé Shoprite sales report last saved today at 1:39 p.m. Ó kọ time to save ẹ̀ síbẹ̀, ó dẹ̀ kọ date to save ẹ̀ síbẹ̀ fún wa. Now nǹkan tá a ṣe yìí, a kàn wo the most basic thing láti ṣe lórí Power BI ni. Lọ́jọ́ iwájú, a máa tún wo oríṣiríṣi nǹkan míì tá a tún lè ṣe lórí Power BI. A ní nǹkan bóyá bíi measure, new measure, bíi quick measure. Another way tá a fi lè bá a ṣe lè design table wa, a kàn lè click kí gbogbo ẹ̀ máa format visuals wa báyìí. Ṣùgbọ́n lọ́jọ́ iwájú, a máa discuss gbogbo oríṣiríṣi nǹkan tó tún wà láti ṣe lórí Power BI, because Power BI yìí fẹ̀ ju bí a ṣe rò lọ. Oríṣiríṣi nǹkan tó tún wà ní, ó tún ní bí DAX query tá a máa tún ṣe lórí Power BI, ṣùgbọ́n àwọn máa ṣe yẹn lọ́jọ́ iwájú. As for today, ire o.